Hello, Angel. Every morning and every day ni máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó dídí fi ìyàwó tó rẹwà báyìí ta mí lọ́rẹ.
Thank you, darling. That fine boy, Mr. Fine Boy.
Ẹ tẹ̀lé, I miss you more. Ṣé o rí mo ti dé ọ́fíìsì?
I can see you.
Ó ní. Ọ̀rẹ́, there is fire on the mountain. Sharon ti kó gbogbo ẹrù, ó ti kó gbogbo ẹrù lọ. And all documents.
Eh? Kó kíni? When?
Bóyá ká lọ bá lọ́ọ̀yà ẹ̀ ni. Ṣó mọ̀ pé amòfin làwọn? Wọ́n dẹ̀ mọ̀ jèmi àti ẹ lọ.
What? You drugged me. Ó fẹ́ pa mí. Ó tiẹ̀ ti dáa. Ó fẹ́ pa mí. Ìwọ ló ní kó pa mí báyìí.
No, just calm down. Bó ṣe ń sọ fún mi báyìí, ó ń dùn mí gan ju ẹ lọ.